Yorùbá, Yorùbá pẹ̀lú àbòsí Yorùbá. Ẹ́ ọ̀rọ̀ olóyè Sunday Igboho, mo wá rí oríṣiríṣi àwọn èèyàn tí wọn ò ṣe bẹ́ẹ̀ fún mọbi tó lóyè Sunday Igboho wà tẹ́lẹ̀. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńsìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó bá wọn fi Sunday Igboho lẹ̀, kó dáríjì Sunday Igboho. Wọ́n wá ń sọ ní sọ wípé olóyè Sunday Igboho ní ẹ̀ṣẹ̀ kan pàtàkì kan tó ṣẹ̀, kán dáríjì. Ṣé ẹ̀ṣẹ̀ ni kíyàn sọ pé, "Ẹ̀yin èèyàn burúkú, ẹ fà àwọn èèyàn mi lẹ̀, ẹ má pa àwọn èèyàn mi mọ́"? Kí lẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀? Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ̀ṣẹ̀ ni pé èèyàn jà fún ìran ẹ̀ pé à eléyìí tó ń ṣẹlẹ̀ sí ìran mi yìí o, ó ti pọ̀ jù, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Tẹ wá ń sọ pé kán bá yín káṣíwájú dáríjì Sunday Igboho. Ẹ̀ṣẹ̀ wo? Ẹ̀bẹ̀ tó bá ṣẹ̀ náà máa ń dáríjì. Ẹ̀bẹ̀ tó bá ṣẹ̀ náà máa ń dáríjì. Tí Buhari tó sọ Sunday Igboho dẹni tó ń gbé ní ilẹ̀ òkèèrè, ṣó máa ní Sunday Igboho ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ òun ni? Ṣèbọ̀ owó ẹ̀yin people yìí náà ló wà ń bẹ̀? Ṣèbọ̀ owó yín náà ló wà ń bẹ̀ ẹ́? Ṣèbọ̀ owó yín ló wà ń bẹ̀? Anyways, àwa fẹ́ òmìnira fún olóyè Sunday Igboho, a dẹ̀ fẹ́ kó padà wálé láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n má máa sọ bẹ́ẹ̀ ni wípé ẹnìkan ẹnìkan náà ṣẹ̀. Meanwhile, gbogbo eléyìí tẹ̀ ń ṣe ǹsìn, ọgbọ́n pé kẹ́ ẹ lè lágbára, kẹ́ ẹ lè ní àṣẹ lórí olóyè Sunday Igboho tó bá dé tán, òun lọ́gbọ́n tẹ̀ ń dá. Ọgbọ́n pé tó bá dé tán, tẹ́ bá sọ pé ẹ̀yin lẹ dáríjì, ẹ ti dáríjì, ó máa padà bọ̀ nílé. Ṣùgbọ́n tó bá ti dé, ó kọ́ o, ó gbọ́dọ̀ sun agbẹjẹmọ́wọ́, túmọ̀ sí wípé kò gbọ́dọ̀ jà fúnra ẹ̀ mọ́. Àbọ̀wọ́n tẹ̀ ń dákọ́ nìyẹn. Ọgbọ́n pé kò gbọ́dọ̀ kó má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Bẹ́ẹ̀ kẹ̀, ìlú ò rọkùn, ìlú ò rọrùn, gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ pé ṣebí ọmọ Yorùbá ti débẹ̀, ọmọ Yorùbá ti débẹ̀, ṣé ìdánilójú wà fún yín pé lẹ́yìn tí Aṣíwájú Tinubu bá kúrò ńbẹ̀, bóyá lẹ́yìn ọdún 4 ni o, bóyá lẹ́yìn ọdún 8 ni o, tọ́nà fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà, ta ló máa tún padà dórí ipò? Ṣé Yorùbá ló máa tún padà débẹ̀, àbí Ìgbò ló máa tún padà débẹ̀, àbí Haúsá ló máa tún padà síbẹ̀, bóyá Fúlàní ló máa tún padà débẹ̀? Kí ló máa wá jẹ́ ọ̀rọ̀ tẹ́ máa sọ ńgbà yẹn? Kí ló máa jẹ́ èrè Yorùbá? Kí ló máa padà jẹ́ ìfojúsùn ọmọ Yorùbá nínú ìjọba míì tó máa padà dé? Ẹ má gbàgbé o pé bàbá Awólọ́wọ̀, láàrin bí ọdún mélòó kan tán fi ṣèjọba ní Western Region, a rí nǹkan bàǹtàbàǹtà tí bàbá yẹn ṣe ń gbà yé wọn, kọ́lọ́n tó bá fọ̀run kẹ́ wọn. A rí nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá tó sì wà ń bẹ̀ dìsìn, ṣùgbọ́n tí wọ́n táwọn tó wà ń bẹ̀ sìn ti bàjẹ́, tó ń jẹ́ kó function mọ́. Kí ni assurance wípé gbogbo nǹkan tí Aṣíwájú Bọ́lá Tinubu bá tún ṣe nínú ìjọba wọn ń sìn, tó wá ṣe ń dáadáa, ẹ kó sọ pé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe bá ṣe fẹ́ kán ṣe, wọ́n ṣe ìlú bó ṣe yẹ kó rí? Kí ni àrídájú wípé àwọn tó bà iṣẹ́ Awólọ́wọ̀ jẹ́, wọn ò ní bà iṣẹ́ Aṣíwájú Tinubu jẹ́ nígbà tó bá kúrò ńbẹ̀ tán? Ẹ má máa ro ọjọ́ òní nìkan, jẹ́ ká máa ro ọjọ́ ọ̀la, torí ọ̀la ló jà jù. Gbogbo tá a bá ṣe lénìí, gbogbo tá a bá ṣe lénìí, èní kọ́ ló matter, ọ̀la ló matter jù, ọ̀la ló jà jù. Jẹ́ ká máa rọjọ́ ọ̀la. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí o, tó bá dénú ẹ̀ adòdìndín. Olóyè Sunday Igboho ò ṣe ẹnikẹ́ni lẹ́ṣẹ̀ kankan, kódà tó fi déjọba. Ìbá jẹ́ pé olóyè Sunday Igboho ṣẹ̀ ní ilé ẹjọ́ ló máa sọ pé wọ́n ṣẹ̀. Ó dá wọn délé ẹjọ́ nílùú Nàìjíríà, ilé ẹjọ́ dá wọn láre, tó túmọ̀ sí pé wọ́n lẹ́ṣẹ̀. Wọ́n délé ẹjọ́ ní Benin Republic, ilé ẹjọ́ Benin Republic tún dá wọn láre. Ilé ẹjọ́ Nàìjíríà gan tún ní kíjọba san owó ìtanràn fún olóyè Sunday Igboho. Kí ló ń pè lówó ìtanràn? Owó pé gbà, má bínú, àwa la ṣẹ̀, ò ṣẹ̀ wá, a ṣèṣì Àṣèṣì ṣe ẹ̀ àṣèṣì kọlù ẹni. Wọ́n ní kán san, bó ti yẹ kó wọ́n ti san dì sí i. Owó gbàmábínú, owó ìtanràn tán ní kán san fún Olóyè Sunday Igboho, wọn ti san. Síbẹ̀ lẹ́yìn kan wọ́n ń pọ́n jẹ̀bẹ́ lákìsà. Ẹ wá fẹ́ sọ di nǹkan míì mọ́ wọn lọ́wọ́. Ẹ fẹ́ sọ di pé bẹ́ẹ̀ ni pé Olóyè Sunday Igboho láláṣejù, òun ló ṣe ẹnikẹ́ni. Olóyè Sunday Igboho ò ṣe ẹnikẹ́ni. Ẹ má jẹ́ ká máa ṣàbòsí. Àbòsí ò lérè, kò dẹ̀ ní pé wa ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún ìtúsílẹ̀ Olóyè Sunday Igboho àbí ìpadà wá sílé Olóyè Sunday Igboho, mo kí yín, mi ò dá yín lẹ́bi o. Mi ò ní kẹ́ má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe lọ́nà tó tọ́. Ẹ jẹ́ ká ṣe lọ́nà tó tọ́. Kò sí òfin kankan tó ń de Olóyè Sunday Igboho mọ́ láti má wá sílé báyìí. Tó bá jẹ́ pé gbogbo wa a fẹ́ sòótọ́, tó bá jẹ́ pé a fẹ́ ṣe òótọ́, kò sí òfin kankan tó ń de Olóyè Sunday Igboho láti má wá sílé. Ìjọba tó ń sá fúngbà yẹn, ìjọba yẹn ò sí lórí òye mọ́. Kò sí nǹkan kan tó yẹ kó ṣe máa dá wọn dúró. Bẹ́ẹ̀ ni màá dé adẹ́wù mi káwọn lọ́ọ̀yà Olóyè Sunday Igboho, àwọn agbẹjọ́rò wọn kàn ṣiṣẹ́ lórí ẹ̀. Kò nílò kẹ́nikẹ́ni ṣe sọ pé òun bá wọn bẹ̀bẹ̀ kán tó padà wá sílé. Débi tí a máa sọ pé ẹ fẹ́ fi yẹn mú wọn lọ́wọ́, ká wọn lọ́wọ́ kò ẹ́. Débi tí a máa sọ pé ẹ fẹ́ fi yẹn ká wọn lọ́wọ́ kò, ẹ máa wá sọ pé ẹ kọ́ máa sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, kọ́ máa jà fún Yorùbá Nation mọ́. Tó bá tẹ̀yìn, ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ ń sìn, tẹ́ bá kúrò ń bẹ̀ tán, kí ló máa jẹ́ èrè ọmọ Yorùbá? Kí ló máa jẹ́ ọjọ́ ọ̀la ọmọ Yorùbá? Ta ló máa tún padà gba ipò lọ́wọ́ ààrẹ tuntun? Ẹ́ ta ló máa padà gba ipò lọ́wọ́ ààrẹ tó bá kúrò ńbẹ̀? Ìyẹn ni kẹ́ jẹ́ ká rò. Mi ò lè sọ jù báyìí lọ. Orúkọ tèmi ò tí yí padà. Olúwasanmi ọmọ Fọlọ́wọ́ ni mò ń jẹ́. Mo kí yín pé ó dàbọ̀.